Ṣẹ́rí, máa play video kan fún wa, fídíò Afa Abdulhakeem. Mo máa ń gbádùn máa yìí gan because ṣẹ́rí ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ àti Ọba Olúwo of Ìwó, mo rí pé tí wọn ò bá tètè dá sí, because Olúwo ti fẹ́ máa fi ẹ̀sìn láti fi máa bá Ọọ̀ni of Ifẹ̀ jà. Ìjà ẹ̀sìn, ìjà tó jẹ́ lágbára ni. Ìjà ẹ̀sìn, ìjà tó lágbára ni. Tó bá jẹ́ pé wọ́n gbéṣẹ́ fún Ọba Olúwo of Ìwó ni, ẹ fọgbọ́n ṣe, torí wípé kò sí bó ṣe lè rí. Àwọn kan ló máa jẹ́ fans Ọọ̀ni of Ifẹ̀, àwọn kan náà ló máa jẹ́ fans tiyín náà. Èmi ò bá ní tó bá jẹ́ pé lóòótọ́ ọba tó fẹ́ peace ní, ẹ wo ẹ̀sìn tẹ́ ń ṣe yẹn, ah, kùdìẹ̀kudiẹ pọ̀ nínú ẹ̀ tẹ́yìn náà lè máa ṣe wáàsí fáwọn àáfàá tó wá ń sọ́dọ̀ yìí náà. Ẹ fi àwọn ẹlẹ́sìn míì sílẹ̀, because láìpẹ́ yẹn ti ń pariwo àwọn babaláwo, àwọn kìnnìkan kìnnìkan. Ẹ jọ̀ọ́, ẹ mention babaláwo tí wọ́n ti ẹ mention for the past 3 months or 4 months nísìn. Ẹ mention babaláwo kan tó ló ṣoògùn, ó ṣe gbá. Àwọn bandits yìí tí wọ́n jẹ́ kí wọ́n pera wọn ní mùsùlùmí yìí náà lọ commit every blessed day. Ẹ ẹ̀ jẹ́ rí nǹkan kan sọ léyìn Ọba Olúwo of Ìwó. Tí àwọn babaláwo tá bá padà rí babaláwo kan tó ṣe nǹkan kan tó dáa, bóyá ẹ̀kan láàrin oṣù kan, àmọ́ bandit yìí, àwọn oníṣàríà lọ, àwọn oníkìlókè, ẹ wo nǹkan tó ti àwọn atrocity tí wọ́n commit, èwo lẹ jáde tẹ rí sọ́ńbẹ̀? Ẹ rí ti ẹ̀sìn ta pè ní Islam, because mùsùlùmí lèmi náà o, àmọ́ ibi tí ẹ̀yin dojúkọ yàtọ̀ síbi tí èmi dojúkọ. Ẹ̀yin ti gba doctrine mi, doctrine tèmi yàtọ̀ sí ti tiyín. Ìtúrẹ̀ ni mo ṣe nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ tí Àfáà Abdulhakeem tí wọ́n sọ láti fi pẹ̀tù sí Ọọ̀ni of Ifẹ̀, because Ọọ̀ni of Ifẹ̀ tí ẹ̀ rí yín rò náà, láti fi pẹ̀tù sí Olúwo of Ìwó, Ọba Adéwálé Àkànbí. The only thing tèmi kan máa ń họjà àwọn èèyàn ni pé ẹ má jẹ́ ká disrespect throne yẹn, but personality àti gbọdọ̀ bàjẹ́, but kò sí kọ́lọ́run ṣàánú wa ni. Màá fẹ́ kẹ́ listen sí Àfáà Abdulhakeem. Ẹ jẹ́ ká jọ gbọ́ ẹ̀rọ fídíò yẹn.
Mina shaitani rajim, bisimilahi rahman rahim. Ẹ mọ ẹ lè máa fi wá negotiate nínú ẹ̀sìn Islam o. Ẹ lè máa fi wá negotiate o. Tí gbogbo èèyàn bá gbà, àwa ò ní gbà o. Ẹ ń fight personality, ẹ dẹ̀ ń fẹ̀sìn bojú. Tó o bá fẹ́ bá yẹn jà, má fi ọ̀rọ̀ ẹ̀sìn Islam títí wa bá yẹn jà. Islam kì í ṣe ẹ̀sìn ilé baba ńlá kú baba ẹnìkan. Ẹ̀sìn látọ̀dọ̀ Ọlọ́run ni. Bóníkálukú bá ṣe ṣe, wàá bá níwájú Ọlọ́run. Ń gbọ́ bá tá a bá déwájú Ọlọ́run, àjọ máa rò ó. Àwọn tí wọ́n ń lo Islam láti máa bá àwọn èèyàn jà, o ò lè máa lo Islam gẹ́gẹ́ bí n tó fi máa bá àwọn èèyàn jà. Tó o bá fẹ́ bá èèyàn jà, bá èèyàn jà lórúkọ orúkọ rẹ àtorúkọ ìran rẹ àtorúkọ ìdílé rẹ. Má fi Islam bójú bá èèyàn jà. O fẹ́ attack personality, personality tí ọkàn wà ní Islam, personality ẹ̀ tó fẹ́ attack, ìwọ àtẹ̀yàn lẹ́jọ́ ní misunderstanding kọ̀ọ̀kan Islam. Ọba kan nílẹ̀ Yorùbá tí ń bú Ọọ̀ni of Ifẹ̀ ni mo dojú ọ̀rọ̀ yìí kọ. Ọba kan nílẹ̀ Yorùbá, ọba kan, tàbí kí n sọ pé ẹ jẹ́ kí n là á, ẹ jẹ́ kí n là á, àlàyé ọ̀rọ̀ lélẹ́yìí. Kábíyèsí ọba Olúwo, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jọ máa wò ó, ẹ pé bàbá, ẹ bá bàbá sọ̀rọ̀ o, ẹ bá wọn sọ̀rọ̀ o. Ẹ bá kábíyèsí Olúwo, ẹ bá wọn sọ̀rọ̀ o. Ẹ bá kábíyèsí Olúwo sọ̀rọ̀ o. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Ìwó olódò ọba, ẹ bá kábíyèsí Olúwo sọ̀rọ̀. Ìran Yorùbá, ìntọ́jẹ́ ká kọ́kọ́ ká kó wa lẹ́rú àkọ́kọ́, òun náà ní àìṣọ̀kan o.
Àìní ìṣọ̀kan, ṣé tiẹ̀ ń ṣe tèmi, ṣé tiẹ̀ kí n ṣe tèmi, òun lẹ́jẹ́ kọ́ ọmọ Yorùbá ó ṣẹrú o. Ẹ rí i pé gbogbo kò sí kọ́ńtì tẹ́lẹ̀ lágbàáyé tẹ́ẹ̀ní bá ọmọ Yorùbá ń bẹ̀ tí ọmọ ṣẹrú. Mo rí fídíò bàbá wa kábíyèsí ọba Olúwo, kọ́lọ́ ń jẹ́ kẹ́mi kábíyèsí ogun, kọ́lọ́ ń jẹ́ kẹ́mi kábíyèsí ogun. Ìmọ̀ràn ni mo wá fún wọn, ìmọ̀ràn ni mo fẹ́ fún bàbá kábíyèsí Olúwo, gẹ́gẹ́ bí bó ṣe lẹ́tọ̀ọ́ kí àáfàá kó fún ẹni tó bá wà nípò ọlá, kó fún un ní ìmọ̀ràn ni mo fẹ́ fún kábíyèsí ọba Olúwo ní ìmọ̀ràn lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Téèyàn bá ti wà ní àwọn ipò kan, àwọn ààyè kan, ó lójú ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu èèyàn. Ẹni tá a máa kọ́rọ̀ lọ bá tí ó yanjú ọ̀rọ̀ kì í tún dá kúnjà mọ́ o, kì í tún dá ẹ dákun. Ìgbà tó bá aláyé bá ń jà, tára àlùbá wá ń jà, tá ló máa yanjú ẹ̀? Bàbá kábíyèsí Olúwo, Ọlọ́run jẹ́ mi yín ó gùn, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Eléyìí tẹ́ ń ṣe yìí kò bójúmu tó o, gẹ́gẹ́ bí ọba aládé, kò bójúmu tó o. Gbogbo ògbàlẹ̀ mọ́ àtáàkì Ọọ̀ni of Ifẹ̀, gbogbo ògbà lẹ mọ́ àtáàkì Ọọ̀ni of Ifẹ̀. Mo sì mọ̀ pé àwọn tán jẹ́ àfáà tí wọ́n súnmọ́ yín, wọ́n ń jókòó, wọ́n ń rẹ́rìn-ín. Tí wàhálà rẹ̀ bá dé, tí wàhálà rẹ̀ bá dé, ẹ̀rín yẹn máa kọjá á kò lẹ́rìn o, ọmọ àdẹkùn o. Ọlọ́mọdé àrí wàhálà ńlẹ̀ Yorùbá o, ọlọ́mọdé àrí wàhálà ńlẹ̀ Yorùbá o, ọlọ́mọdé àrí wàhálà ńlẹ̀ Yorùbá o. Ogun tí ń jà wá jù nílẹ̀ Yorùbá, ogun àìṣọ̀kan ní, àìníṣọ̀kan, ogun àìníṣọ̀kan. Kò sí tó burú bó ṣe wọ Ọlọ́run ló to ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá tó ní kálukú fi ń ṣe ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀, tó ní kálukú wá ń ṣe ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀. Ǹjẹ́ ẹ kọ́ sí ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn sọ yẹ kó pa ìjẹ́ ọmọ ìyá ẹ̀yà, ìjọmọ ìyá èdè, ìjọmọ ìyá ìṣe, sọ yẹ kó pa lára? Kò yẹ kó pa lára. Ẹ̀sìn láàní bára wa sìn. Nígbà tí Ahmadu bá ń lọ sí mosque, so Jacob yóò gba church lọ, bẹ́ẹ̀ náà ni Ifáyẹmí yóò gba ìgbàlẹ̀ lọ. Ẹnìkankan ò ní fọ̀ sí ẹnìkankan láti ṣe kẹ́ni lá ìkìráhà fi díìnì. Gbogbo gba mo máa sọ àyà yẹn, gbogbo gba àyà Al-Qur'an pàmbélé ni. Lá ìkìráhà fi díìnì kọ́dítà bá yánà rúṣídù mínà lè ga yìí. Kò sí ìfipámúni nínú ẹ̀sìn títí wa o. Ẹ̀sìn tí gbogbo wa jọ ń pèpè lé lórí, tá a jọ ń pèpè sí, kò sí ìfipámúni sí ẹ̀sìn Islam o. Ọlọ́run ní ẹ má fipá mọ́ ẹnìkankan sí Islam, sọ ti ẹni. Ṣùgbọ́n láti wá máa bú ẹnìkan, láti máa bú èèyàn kan pé ọ̀dà ìlùbọ̀ sórí, ọ̀dà àtìké sórí, ó bu kinní kan sórí, ìtàbùkù leléyìí o, ìtàbùkù leléyìí o, ìtàbù. Ẹ dákun, ẹ máa, ẹ̀yin bàbá wa yìí, ẹ máa bá wa wá àlàáfíà nílẹ̀ Yorùbá ni. Àlàáfíà òun la nílò nílẹ̀ Yorùbá. Ibi tí ó bá ti sálàáfíà, tí ó bá ti sísọ̀kan, kò lè sí ìlọsíwájú, yóò máa jìnnà sí síbẹ̀. Ìlọsíwájú máa jìnnà síbẹ̀. Ìlọsíwájú nínú àwọn ọba gbòógì tá a ní nílẹ̀ Yorùbá, ó lè jẹ́ lẹ́bọ, bọ́ jẹ́ lẹ́bọ jù bẹ́ẹ̀ lọ. Ara àwọn ọba wa tọ́jọ́ ọba gbòógì ní nílẹ̀ Yorùbá ní baba kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Kọ́ jẹ́ lẹ́bọ jù bẹ́ẹ̀ lọ, nínú àwọn bàbá wa ló wà. Bàbá òṣìṣẹ́ ńlá Muhammad, bàbá ànábì náà, bàbá ànábì, bàbá bàbá rẹ̀, ànábì ò dínà ìwọ̀n náà ó tó di pé bóyá wọ́n ń sin nǹkan mìíràn lẹ́yìn Ọlọ́run.
Ànábì ò deny wọn. Ẹ̀gbọ́n bàbá ànábì, bàbá bàbá ànábì, gbogbo àwọn family ànábì Muhammad tí wọ́n ṣe nǹkan mi lẹ́yìn Ọlọ́run, tí wọ́n gba kẹ́límọ́tò sàádà látọ̀dọ̀ ànábì Muhammad, ànábì ò deny wọn. Àkọsọ pé ìṣẹ́bí náà o. Gbogbo àwọn bàbá kábíyèsí tí wọ́n ṣe Islam, a lè deny wọn torí pé wọ́n ṣe Islam o. We cannot deny, we can never deny them, torí pé dídeny wọn yẹn kọ́ náà máa fi ṣe Islam. Dídeny wọn yẹn kọ́ náà máa fi ṣe Islam. Àìdeny wọn kò sì ní ká ṣe Islam. Lantadi man ahababta, ó lè fọ̀nà mẹ́ńtọ́ bá wù ọ́, ẹ̀ńtọ́ bá fẹ́. Walakin Allaha yahdi man yasha. Fúnra Ọlọ́run ọba ló máa ń torí ó tọ́ oníkálukú sọ́nà. Ibi Ọlọ́run bá fẹ́ kó oníkálukú ó rìn ní ó rìn. Ìfàyẹmí, ibi Ọlọ́run fẹ́ kó wà nìyẹn. Ṣàngódé yìí, ibi Ọlọ́run fẹ́ kó wà nìyẹn. Àwa náà tá à ń sọ̀rọ̀ yìí, ibi Ọlọ́run kádàrá ká wà la wà yìí, a sì dúpẹ́ tọ́lọ́run kádàrá ká wà níbi tá a wà yìí, a kábàámọ̀. Ṣùgbọ́n bàbá kábíyèsí Olúwo of Ìwó, Ọlọ́run kádàrá kẹ́ ẹ bára yín nínú Islam, kẹ́ ẹ jí ọba mùsùlùmí. Ẹ má tàbùkù àwọn ọba tí kì í bá ṣe mùsùlùmí o. Ẹ má fàbùkù kan àwọn ọba tí kì í bá ṣe mùsùlùmí o. Ẹ̀sìn lẹ́ẹ̀lẹ́ ń bára yín ṣe o. Ìjẹ́ Yorùbá, ìjẹ́ ọba aládé àti ìgbé àṣà àti ẹ̀sìn, ìgbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ, ó dọwọ́ gbogbo ẹ̀yin lọ́balọ́ba o. Bàbá kábíyèsí Olúwo, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Gbogbo àwọn àfáà tí wọ́n sọ̀rọ̀ àǹdí yín yẹn, àwọn ló yẹ kí wọ́n máa dọ́gbọ́n bá yín sọ̀rọ̀ lórí tí mò ń sọ yìí. Àwọn ló yẹ kí wọ́n máa sọ fún yín, ṣùgbọ́n wọn à ní sọ fún yín. Wọn à ní sọ fún yín. A favourite has no friend. Tẹ́ ẹ bá fẹ́ bá, tẹ́ tó wá jẹ́ pé ẹ fẹ́ bá bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ jà, ẹ bá wọn jà lórúkọ ara yín. Ẹ má jẹ́ ọ̀jẹ́ lórúkọ ẹ̀sìn. Ẹ má jẹ́ ọ̀jẹ́ lórúkọ ẹ̀sìn. Ẹ ti jọ ní ìsọ̀rọ̀ sẹ́yìn láàrin ara yín tẹ́ ẹ fẹ́ bára yín jà. Ẹ má jẹ́ ọ̀jẹ́ pẹ̀sìn lẹ́ẹ̀mí máa bá wọn jà. Mo fẹ́ mo ntí mo ó wà lára ní mo fẹ́ yànnàná dáadáa. Don't fight Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ under disguise of religion. Tẹ ẹ bá ẹni ọba fẹ́ bá yàn jà, lo personality rẹ láti bá ẹni yẹn jà. Kó má jẹ́ lábẹ́ ẹ̀sìn, kó má jẹ́ lábẹ́ ẹ̀sìn, kó má jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀tọ̀ ní personal issue ní ẹjọ́ ní láàrin ara yín náà, kò ní í ṣe pẹ̀lú ẹ̀sìn. Ẹ má forí àwọ̀ ẹlẹ́sìn, ẹ má fi gbára wa mọ́. Ẹ má forí àwa ẹlẹ́sìn gbára wa mọ́. Ilẹ̀ Yorùbá ní ó ní ìdí oneness. Ilẹ̀ Yorùbá ó ní ìdí unity. Àìsí unity, àìsí oneness náà lógun tó ń jà wá fi ń jà wá ní wọn ewu bandit bí ṣe ń wọlé lọ́tún lọ́sì. Tí unity bá wà, tí gbogbo àwọn lọ́balọ́ba yìí tí wọ́n pera wọn jọ, tí wọ́n ṣe meeting, tí wọ́n fẹnu ṣọ̀kan lórí pé ìgbésẹ̀ báyìí ni gbogbo wa fẹ́ gbé, tí wọ́n dẹ̀ gbé. Ẹ̀dá kan, ṣé wọ́n á máa wọ ìyẹ̀wù gbé ọba aládé lọ? Ẹ wọ́n gbé ọba aládé lọ náà o. Ẹ bá ṣe ń gbé yín, ẹ̀yin lọ́balọ́ba, ẹ ronú, ẹ ronú. Ẹ bá ṣe ń gbé ọba aládé lọ, ọba aládé kan náà tó ń palẹ̀ níbi jẹ ní sànà àbíjẹta nínú àwọn ọba aládé tí wọ́n gbé lọ. Ẹ bá ṣe ń jọba gbé nígbà tí ò sí wọn nẹ́ẹ̀sì màkàmàkà lóye sí ìkan oore oyè tọkara awó ó ń bọ̀ tọkara oyè tọkara awó ó ń bọ̀ wá kárẹ́ ẹdẹ. Bẹ́ẹ̀ ni máa ṣe pa nìyẹn. Ìsàrà àwò Àwo ìlú kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ dẹ́ńbẹ̀ yẹn tí ó ń jẹ́ Awó. Oyè tó kára Awó ó ń bọ̀ wá kára Ẹdẹ, màkàmàkà lóye kàn. Gbogbo ẹ̀yin bàbá tẹ́ ẹ jẹ́ bàbá wa, tẹ́ ẹ jẹ́ kábíyèsí lọ́balọ́ba, ẹ fohùn ṣọ̀kan, ẹ ṣe kì í ṣe jà. Ìjà tẹ́ ń jà yìí, ó ti sú gbogbo ohun tí ń jẹ́ ìran ọmọ aládé, ìran Yorùbá. Ẹ wo àwọn àáfàá kan nílùú wo bẹ́ẹ̀ náà, mọ́fútí mọ́fútí mọ́fútí, ó di mọ́fútáwù. Táwọn náà bá sọ̀rọ̀, àwọn bíi kan láwọn sọ́pọ̀tì Ìránù lórí ogun, bíi kan láwọn sọ́pọ̀tì Pakistánù lórí ogun, bíi kan láwọn sọ àwọn ò sọ́pọ̀tì ìran tí wọ́n rí, àbí ká máa ta ìran títí wọn lọ́pọ̀, ká máa lọ sọ́pọ̀tì sọ́tánù, ká máa lọ sọ́pọ̀tì emir. Àwọn táwọn máa lọ sọ́pọ̀tì tiwọn nìyẹn. Ìran títí wọn ò jọ wọn lójú, ìran títí wọn àtòrí pé alábọ̀dé ni wọ́n, alábọ̀dé ni wọ́n. Ilé láti kẹsàn-án ròde. Àwọn ọmọ ìyá yín nínú ilé, ẹ lè má jọ jẹ́ ẹlẹ́sìn kan, tá a bá jọ jẹ́ ẹlẹ́sìn kan náà, ṣé kò ṣe èdè tá à ń sọ yìí kì í ṣèdè kan náà lájọ ń sọ ni. Ìran Yorùbá, àwọn tẹ́ ń lọ báyìí, wọn lè fi ń ṣèràn. Ó lójú àǹfààní tẹ́ ẹ lè rí, àǹfààní ìjẹ́ mùsùlùmí nìkan. Kìnìún tànà bí tí ọ̀tá àwọn ọmọ ya, àwọn fámìlì rẹ̀ lọ́pọ̀, kọ́ ta wọn, kọ́ ta wọn lọ́pọ̀, kọ́ lóun ọ̀bá wọn ṣe mọ́. Àwọn sàábà lè kíráhùn ti tó wọn ti tó bá nàbì ṣe, ànábì ò fà àwọn fámìlì rẹ̀ lẹ̀, kò fà àwọn fámìlì rẹ̀, kò fà àwọn ẹbí ẹ̀ lẹ̀. Ẹ̀yin alùsùnà gidi tó ń dùn ẹbí mo ṣe pẹ̀lú fídíò tí mo ṣe níje lò lórí ọ̀rọ̀ àwọn alákìídá burúkú, alákìídá bísímílẹ̀ Allahu Akbar. Ẹ̀yin alùsùnà gidi ń bẹ o, kálá o, wàláì, àwọn alùsùnà gidi ń bẹ o, àwọn èèyàn gidi ń bẹ nú àwọn alùsùnà o. Ṣùgbọ́n ọmọ ọ̀sán ní kókó kó báyà rẹ̀, àwọn ọmọ ọ̀sán kọ̀ọ̀kan àwọn ni wọ́n fà á tọ́jẹ́ kọ́rọ̀ máa tàbá yín. Ẹ̀yin alùsùnà gidi tẹ́ ẹ ṣe é bá gbé ń bẹ, àwọn alùsùnà tẹ́ ẹ ṣe é bá gbé ń bẹ, yàtọ̀ sáwọn tó yẹ pé wọ́n rí ìran Yorùbá gẹ́gẹ́ bí ìran gidi. Kéèyàn máa wo ìran, kó máa fojú wo ìran rẹ̀ gẹ́gẹ́ bí ìran burúkú, ìran tí ò ṣeé fi hàn, kó wá jẹ́ pé bí àwọn Fúlàní, àwọn ọ̀gbọ́n ó fi ìran, ó ń ta ìran tiẹ̀ lọ́pọ̀, òun lọ ń bàbàrà, òun bàbàrà ìran míì borí ìran títí ẹ. Àwọn náà lọ́rẹ̀ẹ́ tó jẹ́ Fúlàní náà ó àjọ sọ̀rọ̀ ẹ́. Kí ló ṣe Fúlàní fìran tiẹ̀ ṣeré ni? Fúlàní ò ní fìran tiẹ̀ ṣeré. Ẹ lè rí ìran Fúlàní kan kó fi ìran tiẹ̀. Ẹ wo báwọn Fúlàní ṣe máa ń pa ọba wọn lé. Mélòó nú àwọn àfáà tí wọ́n ń tẹ̀yẹ, tí wọ́n ń yí, tí wọ́n ń ta ìran wọn, mélòó nú wọn náà máa ń pa ọba wa lé? Àpọ́nlé tá bá dé náà ti hàn bí ẹ dáa kámárà bàbà fún sọ́tánù. Ẹ jẹ́ dé ààfin ọba wa ń bì, ibẹ̀ náà ti máa kòwé pé àáfàá ni bàbá ọba. Àwọn ẹlòmíì bẹ́ẹ̀ wọ́n fẹ́ lè máa fi ọwọ́ gún ọba nímú níbi tẹ́lòmíì gọ̀dì nínú àwọn tí wọ́n pera wọn ní alùsùnà yẹn. Àwọn alùsùnà gidi ń bẹ o, àwọn alùsùnà alákìídà burúkú ni o. Nínú àwọn tí wọ́n pera àwọn alùsùnà alákìídà wèrè yẹn, alákìídà burúkú, yàtọ̀ sáwọn alùsùnà alákìídà gidi tán ṣe súnà wọn mutawasit. Ẹ má fi Islam kọ́ bọ́dì. Ẹ má fi Islam, ẹ má fi kọ́ bọ́dì. Ẹ má sàsí abẹ́ Islam wọn bá àwọn lọ́bàjà. Bàbá kábíyèsí Olúwo, ẹni ẹ bá fẹ́ bájà, ẹ bájà lórúkọ yín, kó má jẹ́ pé kó lórúkọ Islam.
Kábíyèsí ẹni Ọọ̀ni of Ifẹ̀ ọ̀dà èlùbọ́ sórí sọ́ba nu, ọba tí ń dèlùbọ́ sórí, ọba tí ń fi àti tí ń dà síkè sórí láì ṣe. Ẹ dákun, irú àwọn ọ̀rọ̀ wọ̀nyí kò lè jẹ́ kàlàáfíà ó jọba nílẹ̀ Yorùbá o. Irú àwọn ọ̀rọ̀ wọ̀nyí kò ní jẹ́ kí ìṣọ̀kan wà nílẹ̀ Yorùbá. Níbi tí irú ọ̀rọ̀ báyìí bá ti ń jáde lẹ́nu ọba aládé sí ọba aládé, ẹ dákun, irú ìṣọ̀kan wo ló fẹ́ wà láàrin ilẹ̀ Yorùbá? Ṣé tiẹ̀ ń ṣe tèmi nìyẹn náà o? Ṣé tiẹ̀ kí n ṣe tèmi? Ọba títí ẹ, ọba ẹlẹ́bọ ní ọ, ọba títí àwa ọba mọ̀ọ́sùn tógun tí nísìnyí àwọn bandits ti ń wọlé, wọ́n ti ń jí ọba gbé, wọ́n ń jí jòyè gbé, wọ́n ń jí. Báwo lẹ ṣe fẹ́ jókòó ṣe meeting lórí pé láti wá solution sí ọ̀rọ̀ insecurity tí ń bẹ́lẹ̀ yìí, nígbà tó ń kálukú ṣe tiẹ̀ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, òun kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, nígbà táwọn tẹ̀yìn tẹ́ ìjọba aládé tẹ́ ẹ̀ bá fìmọ̀ ṣọ̀kan lórí bó ní insecurity yìí, báwo ló ṣe máa dópin? Kí wọ́n á lè fẹ́ káwọn aráàlú ṣe sáwọn aráàlú láwọn fìmọ̀ ṣọ̀kan nígbà tẹ̀yìn ọba ti tẹ́ ríra yín gẹ́gẹ́ bí ọ̀tá, sáwọn aráàlú láwọn àfìmọ̀ ṣọ̀kan? Ẹ̀yin ọba aládé lẹ́lẹ̀ kọ́kọ́ fìmọ̀ ṣọ̀kan. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ, ẹ̀yin lẹ́wàá pa gbogbo ọmọ aráàlú, lẹ́ẹ̀pa àwọn aráàlú yín láṣẹ pé gbogbo ẹ̀yin aráàlú, ẹ láago káàkiri gbogbo ìlú, ìgbésẹ̀ báyìí ní gbogbo ilẹ̀ Yorùbá gbé o. Ẹni tán bá rí ní iye aago báyìí, ní iye aago báyìí, ní iye tán òfin yẹn tán announce ní Ìkirè, tán announce lọ́sọ̀gbọ̀, tán announce lọ́yọ́ State, tán announce lọ́sùn State, tán announce káàkiri gbogbo ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀. Ẹ̀rùgò sẹ́rùgò ní bá ẹni ó fẹ́ ṣiṣẹ́ ẹbí. Sẹ́rù ò ní bẹni tó fẹ́ ṣiṣẹ́ ẹbí. Tẹnu kò, tẹnu kò. Àwọn ebi ṣebí ni wọ́n fún tí ń ló ń ègé ṣe lóye Sunday Igboho, torí pé Sunday Igboho jẹ́ ó jẹ́ Kírísítẹ́nì, àbí ká sọ pé bóyá ọjọ́ jẹ́ lẹ́bọ. Ṣé Sunday Igboho ṣe Yorùbá mọ́? Àbí gbogbo ẹni tó bá ti jẹ́ tí kì í bá ti ṣe mùsùlùmí kó sákò ńlẹ̀ Yorùbá? Ẹ dákun, gbogbo tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ àṣẹ pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run àti ìbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ọba nìkan. Làtúnṣà kí àǹfùsàkùn wà látúnṣà kú àǹfùsàkùn, làtúnṣà kú àǹfùsàkùn. Ẹ lè fọra yín mọ́, ẹ lè fọra yín mọ́. Ọlọ́run nìkan ló lè fọ anybody mọ́. Òun ló máa kọ̀rọ̀ àti gbangba oníkálukú, òun ló máa kọ̀rọ̀ oníkálukú. Pòsíṣẹ́ tọ́lọ́run dẹ̀ fún oníkálukú sí, Ọlọ́run wa nìkan ló mọ̀. O ò lè fọra rẹ mọ́, o ò lè kì í wọ́kọ́ lọ́ sọ fún wa pé èèyàn rẹ ni ẹ́. Ìwà àti ṣesí rẹ ni ó jẹ́ ká mọ̀ bọ́yá èèyàn rẹ ní àbẹnibú ni ẹ́. Ìwọ kọ́ ló máa sọ fún wa pé ẹni rẹ ni mí o, bí ẹ ṣe ń rí mi yìí o, ẹni rẹ ni mí o. Ìwọ kọ́ ló sọ fún wa. Ìwà àti ṣesí rẹ ni ó sọ bọ́yá ẹni rẹ ni ẹ́, bọ́yá ẹni bú ni ẹ́. Ẹ má fi Islam, ẹni ó bá fẹ́ bá yẹn jà, bá yẹn jà lórúkọ ara rẹ àtorúkọ family rẹ. Má bá yẹn jà under disguise of Islam, under disguise of Islam. Tẹ́ ẹ bá lè gbégbèsè lórí insecurity wa, ẹ má tó dákun mọ́. Disunity tó ń fa insecurity, tẹ́yìn ọ̀bá lè wá unity, bàbá kábíyèsí Olúwo, tẹ́ ẹ̀ bá ti lè wá unity láàrin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ẹ má tó kọ́ sí disunity mọ́. Ìmọ̀ tàbùkù ọba míì yóò máa kọ́ sí disunity. Ìmọ̀ bá kábíyèsí Ọ̀ọ̀ni of Ifẹ̀ jà yóò máa kọ́ sí disunity. Tẹ́ ẹ bá ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ bá wọn fà, ẹ fà á lórúkọ ara yín, kó má jẹ́ lórí lábẹ́ ẹ̀sìn, kó má jẹ́ lábẹ́ ẹ̀sìn. Kò sẹ́ni tí ò lè di Islam, tí ò lè gba Islam. Kò sẹ́ni tí ò lè kó nú ẹ̀sìn tí ń ṣe bọ́ sínú ẹ̀sìn míì o. Kò sí Ẹni tí ò lè kó nu ara àwọn tí ń kó nínú Kìrìsìtẹ́nì kó nínú ìṣẹ̀ṣe bọ́ sínú Islam, a sì ráwọn tí ń kó nínú Islam náà bọ́ sínú ìṣẹ̀ṣe tàbí bọ́ sí di Kìrìsìtẹ́nì o. Bó ṣe wà nìyẹn o. Lẹ́yìn tílẹ̀ mọ́ yìí, Ọlọ́run ló mọ èèyàn tó ti di mùsùlùmí. Lẹ́yìn tílẹ̀ sì mọ́ yìí, Ọlọ́run ló mọ iye mùsùlùmí tó ti di Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ náà sì lẹ́yìn tílẹ̀ mọ́ yìí, Ọlọ́run ló mọ iye mùsùlùmí tó ti di kíni, tó ti di ẹlẹ́bọ. So bó ṣe rí nìyẹn. Wọlá túnṣà kú ánfúsà kan, ẹ̀yin kọ́ lẹ́ẹ̀ fúnra yín mọ́, fúnra Ọlọ́run ni yóò fọ́ ní kálukú mọ́. Ẹ má fi wá kọ́ bọ́dì. Ẹni ọba níyàn tí ń bá jà, ẹ má lo orúkọ Islam láti bẹ́ẹ̀ nìkan kan jà. Ẹ forúkọ fámìlì yín, orúkọ yín, ẹ fi bẹ́ẹ̀ tí ẹ bá fẹ́ bá yà jà. Ó ti ń di lemọ́lemọ́ o, ó ti ń di lemọ́lemọ́, ó ti ń di gbogbo ìgbà bí ẹkún apọkọjẹ, ó ti ń di gbogbo ìgbà o. Ẹ ní láti kóra yín níjànú, ẹ ní láti kóra yín níjànú. Bàbá ọ ní ọ̀fẹ́ ẹ̀jẹ̀ kó sọ̀rọ̀ yìí tẹ́ ń bẹ kò fún yín lẹ́sìn láyé. Bàbá náà ó dáa púpọ̀. Ah, bàbá yẹn kò fèsì rí láyé. Látọdún tẹ́ ẹ ti wá ń bú bàbá yìí, látọdún tẹ́ ẹ ti ń bú bàbá yìí, tẹ́ ẹ ní ó tẹ́ ẹ ló de lùbọ̀ sórí ọ̀dà tí kéṣì rí, látọdún tẹ́ ẹ ti ń bú, kò fèsì rí láyé. Kọ́lọ́n jẹ́ kẹ́mi kábíyèsí bàbá wa kábíyèsí Ọọ̀ni Òfúfè, kọ́lọ́n jẹ́ kẹ́mi ń gùn o, kọ́lọ́n jẹ́ kẹ́mi ń gùn. Bàbá wa kábíyèsí Olúwo náà, bàbá wa lẹ́yìn méjèèjì, Ọlọ́run jẹ́ kẹ́mi tẹ́nu ògùn. Ṣùgbọ́n ẹ ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe ọ̀rọ̀ náà o, ẹ ṣàtúnṣe ọ̀rọ̀ náà o, ẹ ṣàtúnṣe ọ̀rọ̀ náà o. Ọ̀rọ̀ ẹ̀sìn kọjá ní téèyàn kan kàn gbé lérí tí ọkàn máa ṣe ọkọjá bẹ́ẹ̀ o. Ọlọ́run ló mọ ẹni rẹ o. Tẹ́ bá ń fàníyàn ọ̀tọ̀ ṣe nǹkan tó yẹ pé àníyàn ọ̀tọ̀ làníyàn tẹ́ ní, Ọlọ́run mọ àníyàn oníkálukú o. Ọ̀tọ̀ ni tó ń tẹ́ ń jà lé lórí, ọ̀tọ̀ làníyàn, ọ̀tọ̀ ni tẹ́ gbé sójú. Yóò rẹ̀ sún oníkálukú lẹ́san gẹ́gẹ́ bí àníyàn rẹ̀. Àníyàn lọ́lọ́run fi dájọ́ o, àníyàn lọ́lọ́run bá fi dájọ́. Lọ́jọ́ ń sọ pé ẹ lè sásá bẹ́ẹ̀ sì kẹ́ ẹ máa fi ẹ̀sìn bá yàn jà. Forúkọ ara rẹ báyìí tó bá fẹ́ bá jàjà, má jẹ́ ó jẹ́ pé ẹ̀sìn, má jẹ́ ó jẹ́ pé ẹ̀sìn Islam. Ìmáa fi ẹ̀sìn Islam bá yàn jà, ìjà tó jẹ́ pé wà àtẹyọ ní ẹ lọ́mọ tọ́jọ́ páyẹ́ pọ̀ ní tẹ́ ń jà lé lórí ẹ̀sìn. Ẹ̀sìn lẹ wá ń lọ ìjà yẹn mọ́. Ẹ fẹ́ máa fi Islam kọ́ bọ́dì ni, ẹ máa fi ẹ fẹ́ ẹ fi Islam kọ́ bọ́dì. Innamal mu'minuna ikhwa wa aslihu bayna akhawaykum. Mùsùlùmí ikhwa ni wá, ẹ ṣàtúnṣe láàrin àwọn ọmọ ìyá yín. Èmi wá láti wá ṣàtúnṣe, mo rí pé èmi àtọba Olúwo ọmọ ìyá ẹ̀sìn ni wá. Tẹ́ ẹ bá rí mi gẹ́gẹ́ bí ọmọ ìyá yín nínú ẹ̀sìn o, tẹ́ bá jẹ́ pé èmi rí gẹ́gẹ́ bí ọmọ ìyá nínú ẹ̀sìn, tẹ́yìn bá rí mi bẹ́ẹ̀ fàmí, tẹ́ ẹ bá dẹ̀ rí mi bẹ́ẹ̀, ó kù sí lọ́wọ́, ìyẹn ọkàn mi, ọkàn mi, èmi ọ̀sán ti tèmi. Tẹ́ ẹ bá rí gẹ́gẹ́ bí ọmọ ìyá yín fàmí yàbá, tẹ́ ẹ bá rí mi bẹ́ẹ̀ fàmí yàbá, ṣùgbọ́n èmi rí gẹ́gẹ́ bí ọmọ ìyá tèmi nínú ẹ̀sìn. Lọ́jọ́ ẹ máa sọ léè fún yín, lọ́jọ́ ẹ máa sọ fún yín. Ìmáa búyàn, máa gbéyàn sí pé tàbí máa fi máa sọ̀rọ̀ kọ̀rọ̀ síyàn fún sí àwọn tí ò sí Islam kọ́ ni wọ́n fi gba Islam. Àwa tó lọ ń fẹ́ nínú Islam láti wà ń bẹ̀ yìí, ẹni Ọlọ́run ò fẹ́ nínú Islam kò ní gbà Islam, kò sí ní tẹ́ ẹ lè ṣe sí. So torí ìdí eléyìí, Ọlọ́run bá òní ẹbìnrin kọ̀ọ̀kan wá sílẹ̀ o. Ẹ jẹ́ á wá bò ní ìṣọ̀kan ó ṣe wà nínú ìlílẹ̀ Yorùbá, bó ní security ó ṣe wà, bó náà ṣe ní máa jí wa gbé mọ́, bó náà ṣe ní máa jí àwọn ọmọ wa gbé, àwọn àǹtí wa, àwọn bọ̀dá wa, àwọn bàbá wa, àwọn ọba wa. À ń jí ọba gbé láàfin. Ẹ máa yí ọba tó ti pa ni. Wọ́n ti ń jí ọ̀gá sọ́jà gbé, wọ́n ń jí kọ́nẹ́ gbé, wọ́n ń jí ọ̀gá, wọ́n ń jọ̀gá ọlọ́gbà, ọ̀gá ọlọ́pàá, wọ́n ń jí ọlọ́pàá gbé, wọ́n ń jí sọ́jà gbé. Ẹ wá ẹ jẹ́ àdàkan nílùú tó ti jí sọ́jà, tó ti gbé kábíyèsí ìlú.
Ẹ dákun, ta wà lọ́ máa lù, ta láràlú, ta láràlú, ta ló tún kù nílùú? Kó lóun bá ṣàánú wa. Síbẹ̀ láti wá máa bára wa jà, síbẹ̀ láti máa bára wa jà. Ẹ́ ṣéjà ní kàn àwọn ọmọ tó kó lọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti lò 30 days níbẹ̀ nílẹ̀ Yorùbá yìí náà ni o. Ṣéjà wàá ní kàn? Ẹja mójútó ń tọ́ yẹ ká mójútó. Ọ̀rọ̀ àlùfàǹsá sísọ sọ́ba, sísọ síra wa kọ́ lọ́kàn, ìmáa sọ̀rọ̀, ìmáa bú Ọọ̀ni of Ifẹ̀ kọ́ lọ́kàn. Èyí tó yẹ ká mójútó, ọ̀rọ̀ insecurity yìí, ó tàpérò ọmọ orí ọmọ eriwo, ó tàpérò security ilẹ̀ Yorùbá yìí, ó tó àpérò. Kì í ṣe sísọ̀rọ̀ àlùfàǹsá sọ́ba kan ló kù. Bàbá wa kábíyèsí Olúwo, ẹ dákun, abẹ ní ẹ kú lórí ìmọ̀ sọ̀rọ̀ sọ́ba, ìmọ̀ bú Ọọ̀ni of Ifẹ̀, kú lórí ẹ̀. Ṣé Ìwó nìkan, ṣé Ìwó nìkan ní ilẹ̀ Yorùbá ni tẹ́ ń sọ̀rọ̀ njó ní pé bandit ò lè wọlé wò wá, bandit ò lè wọlé wò wá? Tí ó bá wọlé wò wá, sáwọn ọmọ Ìwó òsì nílùú mi ni? Sáwọn ọmọ Ìwó òsì nílùú mi náà sì ń Bàdàn hàn sí lọ́yọ̀ọ́ sáà sí lÓgbómọ̀ṣọ́? Tí wọn bá wọlé wò wá, tí bandit bá ẹ̀yin gan sẹ́yìn náà travel, ẹ̀yin travel kúrò nílùú Ìwó. Ṣé ìlú Ìwó nìkan, ìlú Ìwó lẹ jókòó sí? Ṣé ẹ̀kẹ́ travel kúrò nílùú Ìwó? Àbẹ́ ẹ̀ ní jáde kúrò nílùú Ìwó? Tí bandit ọba wọ̀lú Ìwó wá, tó bá wà láwọn ìlú mi, ẹ̀yin náà safe, ẹ̀ safe. Ìṣọ̀kan ni ẹja wá. Ẹ̀yin bàbá wa ilẹ̀ ẹ̀ lè wá ìṣọ̀kan láàrin gbogbo ilẹ̀ Yorùbá. Tẹ́yin tẹ́ ẹ jẹ́ ọ̀gá, tẹ́ ẹ jẹ́ lọ́balọ́ba bá ti ń bára yín jà, kò tó tí sí ti ń jẹ́ ìṣọ̀kan nílẹ̀ Yorùbá. Ẹni tá a kọ̀rọ̀ wà bá pé kó yanjú ìjà, òun gangan ló wá ń jà. Táwa ni ó yanjú ìjà báyìí? Àbí kọ́ lọ́wọ́ bá ó là wá o. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.